Ànábì sallallahu alaihi wasallam ó ní tẹ́ ẹ bá kírun yín ní jàmá, in tó fi ju èyí tí ẹ̀dá kí lọ, ìpele 27 ni, 27. Ká ní wọ́n kí sí tiẹ̀ ń sìn, ìwọ nìkan ló dá kí, kódà kó kí Bákọ́rà, kó tún kí Álímọ̀rán níbi rákà kejì lákèjúwe, ẹnìkan wá kí ti tiẹ̀, òun kí ní jàmá, sọ̀rí tó kí jàmá o, kódà kó jẹ́ pé ní àtẹ́nà máa mú ká àti kúlù wàlá 27 times ló fi lóore ju tí wọ́n dá kí yọ̀ lọ, 27 times ló fi lóore jù lọ. Àǹfààní bẹ́ẹ̀ mẹ́ púpọ̀ ká máa kírun jàmá, yóò jẹ́ ká mara wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹni tó bá ní ìrànlọ́wọ́ á lè ràn lọ́wọ́, ẹni tá a bá gbúrò á wà lọ, bóyá ó rẹ̀ ni á wà lọ. Ẹni tí ó bá nídìí ká dúró tì á dúró tì, bóyá ọ̀fọ̀ ṣẹ ni àbí nǹkan kan ṣẹlẹ̀ sí ni, á fi mara wa. Bẹ́ẹ̀ sì tún ní ó wúlò fún ara wa. Bá a ṣe ń lọ tá à ń rìn lọ tá à ń bọ̀, tá à ń rìn lọ tá à ń bọ̀ yẹn, nígbà pé ẹ̀ ń exercise ni. Bá a ṣe ń lókè tá à ń lọlẹ̀ tá à ń lọlẹ̀ tá à ń lókè tá à ń lọlẹ̀, ó wúlò fún ara wa. Ẹ máa ń jẹ́ kí ara èèyàn kó dángájíá ni, kéèyàn dá pé kéèyàn ní àlàáfíà dáadáa, kéèyàn bá ń kírun dáadáa. Gbogbo ntọ́lọ́wọ́ bá ní a ṣe pátá fáǹfààní ara wa náà ni. Èbí kọ́ ká tó máa jẹ́ èèyàn Ọlọ́run tí ń jọ Ọlọ́run. Nígbà tá à ń jẹ́ èèyàn kò kúrò lọ́lọ́run, bá a bá jẹ́ èèyàn mọ́ sọ́lọ́run ò ní máa jọ Ọlọ́run lọ ni. Fáǹfààní ara wa ni tá a bá ń kírun.